Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé máa rojú àlejò mi, wọn kì í sì ṣàlejò mọ́. Àwọn náà ni Ajínrere Cephas Olúwafẹ́mi ọmọ Akínródolú, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá JP, ọba àlùkàn Àkànní olóhùn yọ. Bàbá, ẹ mà fún kalẹ̀.
Ẹ tọkùn mọ́ kí yín, ẹ kú ilé, ẹ sì kú déédéé wòyí.
Ẹ ṣeun.
Ẹ ṣe púpọ̀, ẹ kú ọjọ́ méjì mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, bá a ti kíra wa náà dúró.
Ẹ sì kúṣẹ́ Olúwa.
Olúwa kúṣẹ́ rẹ̀.
Ẹ lọ́mọ sagbára yín dọ̀tun.
Àmín.
Okun àti agbára yín, Ọlọ́run máa tún ṣe.
Àmín.
Ẹ sì ní ń tẹ́ ṣe tẹ́fìdì ìránṣẹ́ Ọlọ́run àná ẹ̀ ní ṣe lọ́lọ́lọ́.
Àmín, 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 Jésù Olúwa. Ẹ ṣeun púpọ̀. Ẹ bá kí gbogbo àwọn Ọlọ́run káàkiri gbogbo àgbáyé kó máa kú ọjọ́ ìsinmi.
Gbogbo ọkàn tí ń wòran ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi lágbàáyé, mo kí yín, ẹ kú déédéé wòye o, ẹ kú ìsinmi òní, ẹ káàbọ̀ sórí ètò náà. Gbàgbọ́ mi ní pé ẹ̀ ń gbádùn ètò yìí lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Gbogbo àwọn nǹkan tí a sì ń pẹ̀kẹ́lù tá à ń jíròrò tó ní ṣe pẹ̀lú ọgbọ́n, ìmọ̀ àti òye tá a fi ń lara wa lọ́yẹ̀, ẹ jẹ́ ká máa mú un lọ kó lè ṣàyè wa láǹfààní. Ojú òní tiwa o. Ẹ kú kalẹ̀ lẹ́dẹ̀ẹ́ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun púpọ̀, Ajínrere. Ní tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, gbogbo àwọn ọmọ Ọlọ́run, mo mọ̀ pé wọ́n ti jókòó báyìí, wọ́n sì ti tẹ́tí lóko láti gbọ́. Òun náà ni ìlera àwa ìránṣẹ́ Ọlọ́run. Ẹ rí wípé gbólóhùn tí mo lò, mo yà tètè mú dáadáa, ń pè ní àwọn àwa ìránṣẹ́ Ọlọ́run ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Bí a bá sì wo gbólóhùn ọ̀hún, ọ̀rọ̀ méjì èyí ni ó ṣe pàtàkì níbẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ òun ni ìlera, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ni àwa ìránṣẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ méjì ni wọ́n kóra wọn jọ, wọ́n sì di gbólóhùn kan tí a fẹ́ ṣe àmúlò rẹ̀ lónìí. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ n béèrè pé ta lè ní à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run?
Ẹ ṣe olóòtú, ojú òní tì yín. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, Jésù Olùgbàlà wí pé nígbà tí ẹ bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà ni ẹ̀yin jẹ́ ọmọlẹ́yìn mi ní tòótọ́. Pé ẹ̀yin ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira.
òtítọ́ yóò sọ yín di òmìnira.
Béèyàn bá ti gba Jésù lólúwa tó lùgbàlà, tó sì ti dúró nínú ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ Ọlọ́run, tó ti di ìwà àti ìgbésí ayé wa, nígbà náà nìyẹn di ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀, Ajínrere. Ọ̀rọ̀ kejì ló ní ṣe pẹ̀lú ìlera. Ẹni tí a sì fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀ sọ wípé ìlera àwa ìránṣẹ́ Ọlọ́run. Èrèdí mo ṣe béèrè lẹ́ẹ̀kan pé ta ni ìránṣẹ́ Ọlọ́run, púpọ̀ nínú àwọn èèyàn, gẹ́gẹ́ bí ẹ ti sọ, gbogbo wa tá bá ti gba Jésù lólúwa àti olùgbàlà lè ìránṣẹ́ Ọlọ́run.
Tá a sì dúró nínú ẹ̀kọ́.
Tá a dúró nínú ẹ̀kọ́ ọ̀hún. Torí mo máa ń bi àwọn kan léèrè tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run, táwọn kan sọ pé àwọn iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àwọn iṣẹ́, mo máa ń béèrè pé ṣé ìránṣẹ́ èṣù ni? Ṣé ìránṣẹ́ Sàtánì ni? Ẹni tí ò bá ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ta ló tún fẹ́ jẹ́ ìránṣẹ́ fún? Ẹ bá sì sọ pé ìránṣẹ́ Sàtánì dà, kò sẹ́ni tí ó jẹ́ nawọ́ rẹ̀ sókè pé ìránṣẹ́ Sàtánì lò. Torí náà gbogbo wa ni ìránṣẹ́ Ọlọ́run. Àmọ́ síbẹ̀ náà, a máa ń ní àwọn nǹkan kan tí a pè ní bíi
ọ́fíìsì.
Ọ́fíìsì.
Ọ́fíìsì iṣẹ́ ìránṣẹ́.
Tàbí ká sọ pé representative nígbà míì.
Aṣojú.
Aṣojú. Ẹ̀gbọ́n, bí ọmọ bí 20 ọmọ bá wà ní kíláàsì, àwọn ò ní captain. Òun ló fi dàbí ẹni wípé àwọn tí wọ́n máa ń dúró níwájú wa ní gbogbo ìgbà la fi ń wò pé ókè ó dá ojú tọ́pọ̀lọpọ̀ fi ń wò pé àwọn ìránṣẹ́ lọ, ẹ jẹ́ ká ti áńgù ká ti apá abẹ wọn lónìí. Tí wọ́n bá ti wá wo àwọn èèyàn tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́, ẹ jẹ́ máa lò báyìí, àwa èèyàn tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti máa dúró níwájú ìjọ Ọlọ́run, bóyá gẹ́gẹ́ bí olùkọ́ni Nípò adarí, bóyá gẹ́gẹ́ bí olùṣọ́-àgùntàn ni, tàbí gẹ́gẹ́ bí wòlíì ni, bóyá gẹ́gẹ́ bí ajíhìnrere ni, tàbí gẹ́gẹ́ bí olùkọ́, ipòkípò tàbí àyíká ọ́fíìsì kọ́fíìsì èyí tí ó lè wù kí a ti máa ṣiṣẹ́ ìránṣẹ́ ọ̀hún.
àbí nípò adarí.
Púpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń rò wípé áńgẹ́lì ni wọ́n, pé wọn kì í ṣe èèyàn, wọn kì í jẹun bí ènìyàn ti máa ń jẹun, pé a kì í wọṣọ bí ènìyàn ti máa ń wọṣọ, pé ó dàbí ẹni wípé àkàndá ẹ̀dá làwọn, wọ́n yàtọ̀, wọn kì í ṣe pé àwa tá à ń sọ̀rọ̀, ó dàbí pé lójú ọ̀pọ̀lọpọ̀ ni pé bí a kì í ṣe ènìyàn ẹlẹ́ran ara bíi tiwọn ló ṣe fẹ́ mú àkòrí wa pé ìlera àwa ìránṣẹ́ Ọlọ́run. Bó o ló ṣe yẹ kí àwa ìránṣẹ́ Ọlọ́run, bó o ló ṣe yẹ kí, ọwọ́ wo ló yẹ ká fi mú ìlera wa, àti pé sọ́pọ̀lọpọ̀ wa tiẹ̀ ń kíyèsí ìlera wa, ipò wo ni ìlera wa wà?
Ẹ ṣé òjíṣẹ́ Olúwa, Ọlọ́run ó máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ìlera.
Ìránṣẹ́ Ọlọ́run ó ṣe pàtàkì, kódà ó jẹ́ Ọlọ́run lógún, ó ṣe pàtàkì sí Ọlọ́run. Bẹ́ẹ̀ báwo láti inú ìwé mímọ́, láti májẹ̀mú láéláé, Ọlọ́run ò fẹ́ káwọn ọmọ Ísírẹ́lì ó ṣàìsàn. Àwọn àlàkalẹ̀ wà, àwọn ètò wà tọ́lọ́run tó ṣe fún wọn nígbà tán wà láginjù tí wọn ò tí ì dé ìlú rárá rárá. Àwọn òfin kan wà tọ́lọ́run fún wọn tó jẹ́ pé wọ́n bá tẹ̀lé òfin wọn, kí wọ́n lè wà ní ìlera pípé ni. Tẹ́ bá wò lára òfin ọ̀hún náà nígbà náà ni pé àwọn ọmọ Ísírẹ́lì wọn ìgẹrùn gbọ́n wọn, wọ́n fi abẹ́ kàn án. Torí ní gbogbo àwọn àkókò wọ̀nyí kò tí ì sí tó ní í ṣe pẹ̀lú ìmọ̀ ṣègùn, pàápàá jùlọ ayé ò tí ì lajú. Ọlọ́run ló mú wọn lára dá lákòókò náà. Bíbélì sọ wípé ní 40 ọdún tán fi rìn nínú aginjù, pé ẹsẹ̀ wọn ò wú, aṣọ wọn ò gbó. Supernatural intervention látọ̀dọ̀ Ọlọ́run ni, ìdásí Ọlọ́run látòkè wá. Ọlọ́run sọ wípé wọn ò gbọdọ̀ gẹ irùngbọ̀n wọn. Ẹ̀ pé ńgbà míì béèyàn bá gẹ irùngbọ̀n, ọgbẹ́ yóò wà níbi ẹ̀rẹ̀kẹ́. Bí yẹn bá sì ti ń fi ọwọ́ kan ọgbẹ́ yẹn, wọn onímọ̀ ìṣègùn jẹ́ kó dímọ̀ pé ó ṣeé ṣe kí àwọn kòkòrò kó máa wọnú àgọ́ ara.
kó wọ bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni, ká gba bí ojú ibẹ̀ ń wọlé.
Ṣùgbọ́n ní àkókò náà, Ọlọ́run fún wọn ní àṣẹ pé wọn ò gbọdọ̀ gẹ irùngbọ̀n wọn. Tó bá ṣàìsàn, ta ni ó wò wọ́n sàn ní ogbó ọ̀hún? Tó bá ti kọjá ìlera pípé látọ̀dọ̀ Ọlọ́run látòkè wá, gbogbo àwọn oúnjẹ tí oúnjẹ tán gbọdọ̀ jẹ, àwọn ẹran tán gbọdọ̀ jẹ, ohun tán gbọdọ̀ fi sẹ́nu gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Israel, Ọlọ́run ṣe gbogbo àwọn òfin wẹ̀ kan lè wà ní ìlera pípé ni. Ṣùgbọ́n àwa ò mọ̀, ojú spiritual nìkan la fi wò ó nígbà náà. Ṣùgbọ́n nígbà tí ayé ti dayé ọ̀làjú, tàbẹ̀ sí rí ìmọ̀ ìgbàlódé, àwọn onímọ̀ ṣègùn wọ́n bẹ̀rẹ̀ sí ń fi àwọn nǹkan kan yé wa. Ọlọ́run sọ pé ká má jẹ àwọn ẹran kan nígbà náà. Kì í ṣe pé tí wọ́n bá jẹ ìgbà náà ni wọ́n di mímọ́ lọ́dọ̀ Ọlọ́run àbí wọ́n di aláìmọ́.
Rárá. Torí àwọn àìsàn tó lè tipa bẹ̀ wọlé.
Ṣùgbọ́n ká má bàa ṣàìsàn. Àwọn onímọ̀ ṣègùn ayé òde òní tí ó sóògùn tí wọ́n lè fi kí àìsàn yìí.
Tí ó sì sóògùn tán lè fi tán fi tán nígbà náà.
Àwọn onímọ̀ ìṣègùn ìgbàlódé ló jẹ́ ká mọ àwọn ewu tó wà nínú jíjẹ àwọn nǹkan kan lónìí. Ṣùgbọ́n nígbà náà, ojú spiritual nìkan làwa fi ń wò. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìmọ̀ ń gorí ìmọ̀ lójoojúmọ́. Ọlọ́run jẹ́ ó nífẹ̀ẹ́ sí ìlera àwọn èèyàn rẹ̀ dáadáa. Bí ìlera wa tó bá kan Ọlọ́run, wá jẹ́ pé ìlera wa gan gbọ́dọ̀ wá kàn wá fúnra wa. Ó gbọ́dọ̀ ṣe pàtàkì sí wa láti bójútó ìlera wa, torí nígbà tí Jésù ń bọ̀ láyé, ká gbà pé Jésù wá gẹ́gẹ́ bó ti rí lọ́run, kò sẹ́ni tí ó dúró. Kó jẹ́ pé bí Jésù ṣe wà lọ́run, kò sẹ́ni tí ó dúró.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ náà ló wá fara hàn láyé.
Tá bá wo àwọn ẹ̀dá tó wà lọ́run, bí Bíbélì ṣe ṣàlàyé, àwọn ẹ̀dá alààyè mẹ́rin, pé ìrírí wọn àbí wíwo wọn báyìí, ó ń bani lẹ́rù, pé àwọn kan kún fún ojú, tó wọ́n kún fún ojú, pé àwọn kan rí bíi kìnìún, àwọn kan rí bíi idì, àwọn kan rí bíi ọ̀dọ́ àgùntàn.
Àwọn ẹ̀dá ẹ̀rù ni. Tí ó bani lẹ́rù gidi ni.
Tó bani lẹ́rù. Nígbà tí Jésù ń bọ̀, Jésù ní láti wo àwòrán ènìyàn. Kò wá gẹ́gẹ́ bó ṣe rí lọ́run, ó láti gbé àwòrán ènìyàn wọ̀ wá sáyé. Nígbà tí Ọlọ́run tó wá fẹ́ fíṣítì Abrahamu àtàwọn áńgẹ́lì méjì, àwòrán ènìyàn náà gbé wọ̀. Ènìyàn, àwọn ọkùnrin mẹ́ta ni Abrahamu rí.
Àwọn àlejò mẹ́ta.
Ọlọ́run ò wá gẹ́gẹ́ bí ó ṣe rí lọ́run. Bọ́lọ̀ bá wá bó ṣe rí lọ́run, níbo ló fẹ́ dé sí? Ṣáyé lè gba Ọlọ́run ni? Kò gbé àwòrán Ọlọ́run rẹ̀, kò gbé wá, ṣùgbọ́n wá ní àwòrán ènìyàn. Ó túmọ̀ sí pé àgọ́ ara wa yìí, ó ṣe pàtàkì sí Ọlọ́run. Wíwá Jésù, Jésù wá gẹ́gẹ́ bí ẹ̀mí, ṣùgbọ́n wá gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara ló ṣe lè rí wa bá sọ̀rọ̀. Ṣé ẹ rí ẹ̀mí wa yìí, láì sí ara, ẹ̀mí wa ò lè ṣiṣẹ́. Ẹ̀mí wa, inú ara wa ló wà, inú àgọ́ ara yìí ló wà. Bá a bá ṣe ti ń ṣètọ́jú àgọ́ ara ẹ̀ dáadáa, bẹ́ẹ̀ ni ó máa ran ẹ̀mí wa lọ́wọ́ láti ṣe Olúwa, láti gbérù ìgbésí ayé tó yẹ ká gbé, láti ṣe ní tọ́lọ́run fẹ́ ká ṣe, láti fulfill destiny tọ́lọ́run fẹ́ ká fulfill láyé.
Láti lo àkókò tọ́lọ́run gan fẹ́ á lò.
Ṣùgbọ́n bàbá wa bójútó àgọ́ ara wa yìí, tá a bójútó ìlera wa, ó léwu. Ó léwu púpọ̀ púpọ̀.
Ẹ ṣáà wò.
Ó sì ti ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run láyé àtijọ́ nígbà tí ìmọ̀ àgbàlódé tí ò tí ì tó yìí.
Tí ò tíì dé.
Ẹ jẹ́ n ṣàpẹẹrẹ ọkùnrin kan, David Livingstone, medical personnel ni. Ó ṣe graduate as medical doctor tó fi gbaṣẹ́ ìránṣẹ́ ni, tó sì gbé ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ wá sí Áfíríkà. Livingstone, ó wà ní àwọn ajíhìnrere tó mú ìrere wọ Áfíríkà lónìí tá a fi rí ìmọ́lẹ̀ ìrere Ọlọ́run.
Ilẹ̀ adúláwọ̀,
Ṣùgbọ́n torí pé Áfíríkà ò tí ì fi bẹ́ẹ̀ lajú, wọ́n á jẹ ọ̀pọ̀lọpọ̀ ìyà nígbà tán wọnú aginjù yìí. Ọ̀pọ̀lọpọ̀ náà missionaries yìí, ẹ̀fọn ló pa wọ́n. Bẹ́ẹ̀ bá dé ibì kan ní Jẹ́bà, láwọn agbègbè kan Jẹ́bà, ńgbà tí mo débẹ̀, tá bá ti lọ Jẹ́bà, wọ́n máa ń fi ibi ibojì àwọn missionary wọn fi hàn wá. Àrími tó jẹ́ ọmọ òòjọ́ náà wọn, kí ló pa? Àìsàn. Wọ́n ti ń bí ẹlòmíì báyìí ló sì kú. Wọ́n kọ burial ground ibẹ̀, wọ́n kọ orúkọ rẹ̀, déètì tó ṣẹlẹ̀, wọ́n kọ síbẹ̀. Àwọn àgbàlagbà tó jẹ́ pé malaria ló pẹ̀lú míì, ibà, torí kò tí ì sóògùn ibà nílẹ̀ Áfíríkà láyé àkókò náà, ẹbọ ni ó ń gbé láfíríkà torí ibà, lórí chicken pox, measles tó ń yọni lẹ́nu, ẹbọ ni ó ń gbé. Kò tí ì sí medical attention fún ìgbà náà.
Wọ́n rò pé àwọn ẹ̀mí àìmọ́ kan ní í ṣiṣẹ́ ọ̀hún.
Wọ́n rò pé ó ní ṣiṣẹ́ ọ̀hún. So ọ̀pọ̀lọpọ̀ missionaries ló kú torí pé bí ò tí ì lajú.
Torí ọ̀rọ̀ oògùn mú wá, oògùn ò tí ì débí.
Livingstone yìí náà, náà àkókò kan, àwọn oògùn tó kó wá láti orílẹ̀-èdè tiẹ̀, àwọn oògùn yẹn tán bí Kò wá rà àwọn oògùn ọ̀hún lò.
Oògùn ti tán, bẹ́ẹ̀ ni. Kò sí ìṣayé ta lè sọ wípé ọkọ̀ òfurufú lè sáré lọ tí ó lọ rèé gbóògùn wá.
Òfurufú tó yẹ pé ọkọ̀ ojú omi gan ló ń gbé gbà náà.
Ọkọ̀ ojú omi Odidi oṣù 6.
Yóò sì ní odidi oṣù, ọdún gan kan tó débí.
Oṣù 6, ọdún kan tí ó lè mọ́ tí ì débí.
Sọ́gbà tí àwọn oògùn yìí tán, ó jìyà púpọ̀, ó sọ́fà inú gbó, torí Áfíríkà, inú gbó ní Áfíríkà ń gbà náà. Ó jìyà púpọ̀ kó tó di pé àṣetún wá rí ẹni tí ó tún wá wá tó tún bá kó oògùn dání, ṣé chloroquine àbí nǹkan náà ń pè gbà náà, àwọn oògùn tó fi ń wo ibà tán kó wá. Àwa lè fi àkókò wé ayé òde òní. Ṣùgbọ́n láyé òde òní náà, bí ayé bó ṣe lajú yìí, ó fún aláǹfààní láti bójútó ìlera wa dáadáa. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ìlera wa ó gbọ́dọ̀ ṣe pàtàkì sí bó ti pàtàkì sí Ọlọ́run torí ẹ̀mí wa lọ́lọ́run fẹ́ lò fúnṣẹ́ ìránṣẹ́.
ló gbọ́dọ̀ ṣe pàtàkì sáwa ìránṣẹ́ Ọlọ́run. Ó sì nílò ara yìí láti
Nígbà tí ẹ̀mí Ọlọ́run bá ti kúnnú wa, ara inú ẹ̀mí tiwa wà nínú wa, ẹ̀mí wa lẹ̀mí Ọlọ́run ó kún tí ó fẹ́ gbára kún, ṣùgbọ́n àgọ́ ara ẹ̀ náà la lò. Bẹ́ẹ̀ yóò bá dé ìlera pípé, bó ni àgọ́ ara ẹ̀ yóò ti jí pépé? Àti rí, àti gbọ́ ìránṣẹ́ Ọlọ́run tó wà lórí pẹpẹ rí tó sì slump, tó sì kú.
Tó ṣubú lulẹ̀.
There was a year a wà nílé ìjọsìn, ìkan náà àwọn arákùnrin wà lórí pẹpẹ, ó mínísítà lọ́wọ́. Ibi tí mo jòkó sí, mò ń wò. Lọ́wọ́ kan náà, ó kọ́kọ́ ṣe báyìí. Lọ́wọ́ kan náà ló dá ìyàdé pulpit. Ó ṣe dàyàdé pulpit báyìí, níbi tí mo jòkó sí, bí mo ṣe dé orí pẹpẹ, mi ò mọ̀. Kí a mo gbé e. Bí mo ṣe wá gbé e báyìí, làwọn tó kù sáwà pa ṣe gbé e nu. Àwa gbé jáde kó nu ilé ìjọsìn wọnú mission house pé kó jókòó. Tó bá balẹ̀ lọ́jọ́ náà, àmọ́ tí ó ṣẹlẹ̀ o. Mo ti ń lọ́lẹ̀ báyìí, tó bá balẹ̀, àmọ́ tí ó ṣẹlẹ̀.
Àmọ́ tó lè ṣẹlẹ̀.
Nígbà míì, wàhálà, ìsákiri, ìsásọ̀tún, àkókò tó yẹ ká sinmi, àsinmi.
Ipa ẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, ajínrere, ipa mẹ́ta ni ènìyàn pín sí, kàbí ká sọ pé ènìyàn jẹ́ èròjà mẹ́ta, bó ṣe máa ń sọ fáwọn èèyàn. Man is made up of three elements: ara, ọkàn àti ẹ̀mí. Ẹ sì sọ lẹ́ẹ̀kan, inú ara yìí ni ẹ̀mí wà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn ìrírí tí mo ní, torí àwọn tó ń wò wá nulẹ̀ lè máa sọ wípé, ah, ẹ̀yìn Ọlọ́run yóò ṣiṣẹ́ ní tòótọ́, ẹ̀mí Ọlọ́run yóò ṣiṣẹ́ o. Ara àwọn àkókò míì tó jẹ́ wípé yóò rẹ ara, gẹ́gẹ́ bí Jésù Olúwa ti sọ pé ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ó ṣe àìlera fún ara. Bóyá ẹ̀fọ́rí ni tàbí àìsàn bí ọ̀rìnrìn kan èèyàn lè ní lára. Tó bá tàkókò tán pé ẹ wá ṣiṣẹ́ ìránṣẹ́, mi ò mọ̀ bí ẹ̀yin náà láwọn ìrírí ọ̀hún bọ̀, mo ti béèrè lọ́wọ́ wọn torí mo nírú ìrírí bẹ́ẹ̀ dáadáa. Tẹ bá wá dórí ẹ, bí ẹ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ lórí pẹpẹ ni, ẹ kàn rí wípé n tó ń ṣe yín yẹn, ẹ kàn ní mọ̀ lára mọ́.
Yóò pòórá.
Yóò pòórá.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Níṣẹ́ ìránṣẹ́ ó máa lọ lẹ́ẹ̀ máa ṣiṣẹ́ ọdún ládàbẹ́ ni wípé kò sí nǹkan kan tó ṣe yín, lẹ́yìn gan rò pé ara ti yá. Nígbà bá wá parí iṣẹ́ ìránṣẹ́ tán, bóyá ẹ padà délé àbẹ́ padà jókòó, nígbà míì Ọlọ́run máa ń lò ó tí àìsàn ó lọ pátápátá tí ó yá láti bẹ̀.
Tára yóò sì yá dáadáa.
Ṣùgbọ́n tó bá jẹ́ wípé èyí tọ́lọ́run kàn fẹ́ ló ń tọ̀, ẹ̀mí Ọlọ́run òun tọ́lọ́run fẹ́ dójú tó ń tọ̀ láòkó yẹn, yóò ṣiṣẹ́ òun tán. Ìyẹn wà rí wípé ńgbà bá padà jókòó ní stress ọ̀hún yóò ṣẹ̀ wá farahàn ní gbogbo ara.
Ṣe rí, A gbọ́dọ̀ understand kínní kan wípé ènìyàn ni wá, àgọ́ ara la gbé wọ̀.
Ní ó wà.
We are not supernatural human being. Àìsàn áńgẹ́lì, àìsàn lọ́wọ́.
Jésù Olùgbàlà gan, Bíbélì sọ pé ó rẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀
Torí pé ó gbé àgọ́ ara ènìyàn wọ̀.
Ó ní ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ó ṣe àìlera fún ara. Bí ọkàn rẹ̀ ti ṣe tán, tí ẹ̀mí rẹ̀ ṣe tán láti parí iṣẹ́ tó wá ṣe láyé, tó ń wò pé pẹ̀lú inú dídùn tògótògó ló ń lọ sí ibi tó ti fẹ́ lọ rèé kú lórí igi àgbélébùú, pé wákàtí ọ̀nà àti dé o, pé ẹ̀mí òun fẹ́, inú rẹ̀ dùn, inú ẹ̀mí rẹ̀ dùn sí, ṣùgbọ́n àgọ́ ara náà
tó sì gbé àgọ́ ara wọ ènìyàn ni.
Àgọ́ ara yẹn wá.
Ebi pa Jésù. Bíbélì sọ pé ebi sì ń pa. Torí pé ó sì wà nú àgọ́ ara ẹ̀. Tó bá lè rí bẹ́ẹ̀ fún Jésù Olùgbàlà tó jẹ́ olùgbàlà gbogbo ayé, tó kù lọ́run, tó wá sáyé, tó gbé àwòrán ènìyàn wọ̀, mélòó mélòó ni àwa táwa jẹ́ èèyàn.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run báyìí tí wọ́n sọ wípé ṣé ó nílò ká ṣèfúnpá ẹni ni?
Ṣe rí.
Ṣé ó nílò ká ṣe pé rárá ẹ pé Ọlọ́run ní, èmi ò sọ pé Ọlọ́run èwo yàn sọ, mo fẹ́ kẹkẹ làwa lọ́yẹ̀ díẹ̀ ni.
Ọlọ́run wo ni sàn jìn rere?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run wo ni sàn dáa títí di bá a ti ń sọ̀rọ̀
títí dì sí lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run wo bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nkíní kan tá a gbọ́dọ̀ jẹ́ kí ìwà òpè ó pa wá, torí ẹni òpè pa ó jẹ́ ní ikú pa lọ.
Bẹ́ẹ̀ náà ni Bíbélì ṣe wípé ó ní àwọn èèyàn mi ṣègbé torí wọn kò ní ìmọ̀.
Ẹni òpè pa ó pọ̀ ju ẹni táìsàn pa. Òpè ló ń pa ọ̀pọ̀lọpọ̀ wa. A máa ń wò pé tá a bá ti ń ṣiṣẹ́ Olúwa pé kò lè rẹ̀ wá, àbí pa àlè ṣàìsàn, a lè ṣàìsàn, a sì lè kú dáadáa. Àwa kọ́ kì í ṣàwárí ní ìránṣẹ́ Ọlọ́run Ara àwọn ìránṣẹ́, ẹ jẹ́ ká wo àpẹẹrẹ Mósè.
àkọ́kọ́ tí ó kú.
Òun ni olórí àkọ́kọ́ lórílẹ̀‐èdè Ísírẹ́lì. Bó tilẹ̀ jẹ́ pé wọn ò pè é lọ́ba, ṣùgbọ́n ipò ọba ló wà. Òun náà sì lónídàájọ́. Nígbà tó bẹ̀rẹ̀ sí ń dá gbogbo Ísírẹ́lì lẹ́jọ́, bí Ísírẹ́lì ṣe pọ̀ tó, more than 1 million lákòókò náà nínú aginjù, gbogbo àwọn èèyàn kọ ẹjọ́ wá sọ́dọ̀ rẹ̀.
Látàárọ̀ dalẹ́.
Látàárọ̀ dalẹ́ yóò jókòó.
Ló sáà máa dájọ́.
Yóò máa gbọ́ ẹjọ́ ti lágbájá, ọgbọ́ lámọ́yìn.
Kò tiẹ̀ sáàyè àti jẹun fún mọ́.
Àna rẹ̀ wá pè é lọ́jọ́ kan, àna rẹ̀ kàn wá kí ni. Ó kọ́ ọmọ rẹ̀ wá kí Jethro. Ó kọ́ ọmọ rẹ̀ àtaya rẹ̀ wá kí. Gbà tí àna rẹ̀ wá ju òkú tó wá wo iṣẹ́ tí bàbá ń ṣe.
Ọmọkùnrin yìí mọ̀ fẹ́ para rẹ̀ láì tó ọjọ́.
Sà, jókòó kí n gbọ́ lámọ̀ràn, jẹ́ kí n fún ọ lámọ̀ràn pẹ̀lú bó ṣe ń ṣe ọ̀pọ̀ o.
Ẹ̀mí rẹ̀ ò léegun pẹ̀lú tó ń
ẹ̀mí rẹ̀ ò léegun, ọ̀pọ̀ láìpẹ́ ọjọ́ o. Pé àwọn ìdájọ́ tó ń ṣe látàárọ̀ dalẹ́ yìí, ó ṣe pé àwọn onídàájọ́ sí ìsọ̀rí ìsọ̀rí. Pé àwọn ẹjọ́ tó bá ní í ṣe pẹ̀lú ẹjọ́ àwọn méjì, kó lówó nǹkan tí ó mọ bójútó. Ẹjọ́ ẹlẹ́gbẹ́njẹgbẹ́ díẹ̀ tí wọn ò pọ̀, ọlọ́wọ́n nǹkan tó bójútó. Kẹ́pín wọn sí ìsọ̀rí sọ pé ṣùgbọ́n ẹjọ́ tó wà níbì kan, pé ẹjọ́ tó bá ti wá lè pọnrán
ẹjọ́ ọlọ́kọláya tí ò ní yanjú, ti yanjú ẹ̀ tì láàrin wọn tó
yanjú, kó jẹ́ pé èyí ò nìkan ló mọ̀ mú tọ̀ wá, pé tó bá ṣe pé ẹ̀mí rẹ̀ ó gùn, yóò sì dáa fún ọ.
Àmọ̀ràn pàtàkì ló sì gbà á.
Mósè sì tẹ̀lé àmọ̀ràn yìí.
Ó sì ṣe lóore.
Ó sì ṣe lóore. Àwọn náà gbọ́dọ̀ máa fi irú nǹkan yìí ká máa fi ṣẹ̀kọ́. Bó o ní ìránṣẹ́ Ọlọ́run ṣe wà lórí ìjọ lódidi ọdún kan tí ò ní lọ fún leave, tí ò ní lọ sinmi, kí ló ń protect? Kí ló ń protect? Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run, mistake tá a máa ń ṣe ni pé àìrántí pé tá a bá kú, àwọn kan náà
iṣẹ́ Ọlọ́run ń tẹ̀ wájú, iṣẹ́ Ọlọ́run ò lè dúró. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa wò pé ah, tí n bá sọ fún ìjọba yìí pé mo lọ fún ìsinmi oṣù 3, Bó níjọ́ ṣe iṣẹ́ ìjọ tí ní bàjẹ́ kí n tó dé.
bó níjọ́ ṣe rí? Tó o bá sí láyé mọ́, iṣẹ́ Ọlọ́run ó tẹ̀ wájú.
tó bá kú, Ṣé àwọn ọmọ ìjọ, ṣé wọ́n ló gbọ́kàn wọn là?
Àbí?
Jésù ló gbọ́kàn wọn là. Ó lè lù ọ́ bó ti bí Jésù ṣe lù ọ́ láti gbọ́kàn ọ̀pọ̀lọpọ̀ là, bẹ́ẹ̀ ni Jésù lù àwọn míì láti gbọ́kàn wọn là.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run míì, ajíhìnrere, òun ni ó pe àdúrà bẹ̀rẹ̀ ní gbogbo iṣẹ́ ọ̀hún, kò tiẹ̀ wá rí kankan pé mọ́.
Ìwọ
yóò wá gbogbo rẹ̀, ó bá dà kó wàásù náà ni, bó dà kókó àgbàdúrà òun ni, bó bá sì tún parí ilé ìjọsìn tán ní tó kọrí sórí òkè, làwọn èèyàn ó ti tún wà níwájú rẹ̀, ni ó máa gbà wọ́n nímọ̀ràn, ni ó máa gbàdúrà, ni ó máa ṣe. Kò tiẹ̀ wá sákòókò kankan fún láti sọ pé kò wó sí mi, tàbí àwọn tí mo tiẹ̀ ti tún kọ́ tán ti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run lábẹ́ ẹ̀mí náà, ẹ̀yin náà tún lè yanjú eléyìí, ẹ̀yin náà lọ ṣe lẹ́ẹ̀ tún lọ bá lágbájá.
Nígbà tí ẹ̀rù bá ń ba Nígbà tí ẹ̀rù bá ń ba ìránṣẹ́ Ọlọ́run wípé tó ń bá lọ fún ìsinmi oṣù kan, oṣù 2, pé ìjọ ti bàjẹ́, Ẹ jẹ́ ká wá béèrè pé irú iṣẹ́ wo ni í ṣe òun gan, iṣẹ́ tí ń ṣe gan ò dá lójú.
yóò wá jó nìkan. tàbí wọ́n kọ́ àwọn ọmọ ìjọ ń lọ. Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń ṣiṣẹ́ lé lórí, tó ń kọ́ lẹ́kọ̀ọ́ Ọlọ́run, tó Tẹ́rù ń bọ̀ lórí wọn pé tó bá lọ lóṣù kan pé ayé wọn ó bàjẹ́, tó bá wá kú ńkọ́, á jẹ́ pé ò tiẹ̀ ṣiṣẹ́ kankan, kò síṣẹ́ tó ń ṣe.
tó lè fi wọ́n lẹ̀ fún ìṣẹ́jú díẹ̀.
Ó yẹ kí ìránṣẹ́ Ọlọ́run kó dígbà wá àkókò kó lọ sinmi. Torí bó bá sọ wípé ẹrù gbogbo ayé lọ́ọ́ máa gbé ẹ̀,
láì ṣe Jésù Olúwa. Bẹ́ẹ̀ni.
Ọrùn yóò wọ Olúwa rẹ̀. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ. Nígbà tí a ti bẹ̀rẹ̀ ìṣọ́ òru látago 10 alẹ́, Tá a parí láago 4 ìdájí, tá a ti gba gbogbo àdúrà tán, tá a wá gbàdúrà tán ní lẹ́yìn aago 4 ìdájí tá a ti parí, tá a ti ṣoore ọ̀fẹ́, tí àwọn ọmọ ìjọ wa máa wá, tí wọ́n máa gbàdúrà ní kọ̀ọ̀kan.
Gbogbo àdúrà tá a ti wá gbà
Gbogbo àdúrà tá a ti ń gbà látòru àná ńkọ́?
Kèétó.
Ṣé kò tí ì tó?
Àbáwọn àdúrà yẹn ò múnádóko.
Ó yẹ kí irú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ kó lọ jòkó, kó tún ìrònú ara rẹ̀ pa, kó wò pé ṣé iṣẹ́ tó ń pè níṣẹ́ ìránṣẹ́ ṣiṣẹ́ ni. Àti nígbà tá a ti gbàdúrà bí wákàtí 2, 3, 4, ó yẹ kó ní kálukú wá àkókò kó lọ sùn ní.
Ó yẹ kó lọ sùn
Ó ṣe máa tò ní kọ̀ọ̀kan, ó ṣe máa kúnlẹ̀.
A fẹ́ rí bàbá wòlíì.
A fẹ́ rí bàbá, yóò ṣe máa gbàdúrà fún kọ̀ọ̀kan. A gbọ́dọ̀ consider ìlera tiwa. Ènìyàn ni wá, àìṣọ́ Ọlọ́run. Ọlọ́run nìkan ni iṣẹ́ rẹ̀.
Àwọn ìbúra sì mọ̀ pé kíní kan ní accumulated stress.
Ẹ̀sà tó bá ti accumulate sí yẹn lára tán, wàhálà ni o. Irú eléyìí tẹ́ mẹ́nubà lẹ́ǹkan láti ṣe ìfúnpá wa, ẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ pé ẹlòmíì gan kò tiẹ̀ wá sọ́kàn ọ̀pọ̀lọpọ̀ pé ó yẹ kéèyàn lọ ṣe ìfúnpá.
Ṣèfúnpá rẹ̀.
Àwọn àkókò kan wà tó jẹ́ pé kò dìgbà tí wọ́n bá ń fi ṣíbí bomi sí wa lẹ́nu ká tó lọ ilé ìwòsàn. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ wá àkókò láti máa lọ ilé ìwòsàn, ká lọ ṣe àyẹ̀wò àgọ́ ara, àyẹ̀wò ìtọ̀.
Yẹ̀wò ara wa. Bí a ti ń fi Bíbélì ṣe àyẹ̀wò ẹ̀mí wa, tó ṣe àdúró déédéé náà ló yẹ ká máa ṣe àyẹ̀wò ara wa.
Àyẹ̀wò ẹ̀jẹ̀, ìfúnpá, àyẹ̀wò ìtọ̀ àti gbogbo tí ń bẹ lágọ̀ọ́ ara wa, àyẹ̀wò ojú, àyẹ̀wò ọkàn, àyẹ̀wò kíndìnrín. Bó lè jẹ́ pé àwọn kì í ṣe onímọ̀ ṣègùn èbó, ṣùgbọ́n a súnmọ́ àwọn onímọ̀ ṣègùn òyìnbó dáadáa, tán sì ń tọ́ wa sọ́nà bó ṣe ṣe pàtàkì láti tọ́jú àgọ́ ara wa. Dírẹ́bà tó ń wakọ̀ látàárọ̀ dalẹ́ tí ò ní àkókò láti sinmi, ìjàmbá ọkọ̀ ní retí. Ìjàmbá ọkọ̀ ní retí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí fún èyíkéyìí ìránṣẹ́ Ọlọ́run, irú ọ́fíìsì tó wù kó ní kálukú ó wà, tá a bá ti wá àkókò láti sinmi, wàhálà ń bọ̀. Tá a bá ti wá àkókò láti jẹun, àkókò tó yẹ ká jẹun, tá a jẹun, tá a tún fẹ́ jẹun, tá a jẹ oúnjẹ gidi.
Oúnjẹ gidi tá a jẹ, Ẹlòmíì ó gbà àwẹ̀, Gbà àwẹ̀, gbà àwẹ̀, gbà àwẹ̀, bó bá tàkókò láti sọ wípé a máa fẹ́ bírèkì àwẹ̀ yìí o, kò tó ẹ̀ tí wàá ní jẹ́ ní tó
Ẹ jẹ́ àwọn pé báwo ṣe dáa tó, bẹ́ẹ̀ ni àwẹ̀ léwu. Béèyàn bá gbà àwẹ̀ nínú ìwà ọ̀pẹ, bí àwẹ̀ bó ṣe dáa tó, ẹ ṣe ojú òní tì yín.
Ẹ ṣáà wò bó lè yẹn ṣe ń gbàwẹ̀ nínú ìwà Àmín.
Onírúurú àwọn ààwẹ̀ là ń gbọ́ táwọn èèyàn ń gbà. Àti ń gbọ́ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa jẹ ata nìkan nínú ààwẹ̀, inú ó sì máa ta wọ́n. Mo ti rẹ́ni tó gbà àwẹ̀.
Ṣé kìí ṣe ọgbẹ́ inú náà ń kọ̀wé sóhun?
Mo ti rẹ́ni tó gbà àwẹ̀ ní ìlú yìí tó jẹ́ pé bó ṣe gbà àwẹ̀ ló bá kú. Òní àná kọ́ ló ti ń gbà àwẹ̀ o, ṣùgbọ́n àwẹ̀ ló bá kú. Mo ti gbọ́ ẹni tó gbà àwẹ̀ 40 ọ̀sán 40 òru. Pásítọ̀ wọn ló gbà àwẹ̀ 40 ọ̀sán 40 òru. Nígbà tó gbà àwẹ̀ wọn tán, ó wá wò pé ìgbà tó wá gbà àwẹ̀ wọn tán, wá rí pé ah, pé àwẹ̀ yóò Omi òun.
Kò mí òun.
Ó tún wá lọ ó tún wá lọ fún 40 ọ̀sán 40 òru míì, ní tó bá kú nù.
Ó wá fẹ́ gbà ju ti Jésù Olúwa lọ.
Ní tó bá kú nù. Àwọn àkókò kan wà tó jẹ́ pé àwọn onímọ̀ ṣègùn sọ wípé bá a bá jẹun fún odidi ọjọ́ bíi 4, pé ara wa sì gbé e, pé ṣùgbọ́n tó bá ti ń kọjá ọjọ́ bíi 4, agbára ò ní gbé mọ́, okun ò ní gbé mọ́. Pé omi, a gbọ́dọ̀ máa mu omi. Pé béèyàn bá mu omi nítorí yóò tètè kú. Wọ́n torí ìfun ó máa lẹ̀ pọ̀. Bí ìfun bá ti ń lẹ̀ pọ̀, omi ara ó máa gbẹ. Gbogbo àwọn nǹkan rẹ̀ la gbọ́dọ̀ lóye rẹ̀. Ẹlòmí sọ pé òun wọnú bíríbírí bíríbírí ọlọ́jọ́ 10, kò ní jẹ, kò ní mu. Ẹlòmí sọ pé òun wọnú bíríbírí bíríbírí ọjọ́ 7, oṣù kan, kò ní jẹ, kò ní mu. Gbogbo ohun téèyàn ń ṣe láì lẹ́kọ̀ọ́ tó yẹ kó ní, wàhálà ni.
Olùṣọ́ ààrẹ ajínrere, àkókò ti lọ. Ẹ jẹ́ ń béèrè eléyìí kó tó di pé màá yọ̀ǹda ẹ fún tòní.
Ọ̀dà.
N tí a mú wá gbọ́ lónìí, n tó yẹ ká sọ bí oṣù kan ni, kì í ṣe n tó yẹ ká kàn sọ láàrin ọ̀sẹ̀ kan.
Ó pàtàkì púpọ̀.
Àkókò yẹn Pàtàkì púpọ̀.
Òjíṣẹ́, ó pàtàkì púpọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ mo mọ kọ́lọ́n kó ràn wá lọ́wọ́.
Àmín.
Mo mọ nínú àwọn ọ̀rẹ́ tá a jọ jẹ́ pásítọ̀ tí mo tá a jọ ń sọ̀rọ̀ dáadáa. Nígbà tó wá di àkókò kan, kò sẹ́ni tó kọjá àdánwò láyé o. Ó wá wí fún mi pé ah, ó ní mo sì ti bá òun sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí tẹ́lẹ̀ o. Ó ní mo ti kìlọ̀ fóun láwọn àkókò kan, ó ní ṣùgbọ́n lòun ò gbọ́. Àbí kéèyàn ó ní ìfúnpá gíga, oògùn tí dókítà kó fún yẹn kó máa lò, kó máa lò ó.
Kó sọ pé òun fẹ́ fi ìgbàgbọ́ gbé.
Kó wò pé mo fẹ́ fi péyàn bá nígbàgbọ́, kò sí tó burú ń bẹ̀.
Ìgbàgbọ́ dáa.
Ṣùgbọ́n kò ní kó má lo oògùn tí wọ́n kó fún ọ.
Ìgbàgbọ́ dáa. Oògùn náà ò bá gbàgbọ́ jẹ́.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìfúnpá gíga, stroke ni ó padà yọrí sí. Ẹ̀rù bà mí lẹ́nu ọjọ́ 3 yìí. Bàbá kan bá mi roko, Ó wá bá mi ṣiṣẹ́ tán lọ́dún ẹnu ọjọ́ 3 yìí. Mo retí kó wá gbowó, mo kò wá gbowó. Nígbà tó wá dẹ̀yìn ọ̀sẹ̀ 3, mo wá pe àwọn èèyàn, ah, ee, bàbá tó ń bá mi roko ìdààmú ló wà, mi ò owó mo bá mi ṣiṣẹ́ kò tí ì wá gbowó látọjọ́ yìí. Wọ́n wá sọ pé ó ti ní stroke. Mo ní pàgà, stroke bó o? Ah, ó sì wà lórí stroke báyìí.
Kọ́lọ́n bá a dáwọ́lé ọ̀.
Àmín.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè lè ká fi yanjú ẹ̀ kó ká lè pè fún ti ọ̀sẹ̀ yìí. Àwọn ilé ìbò a máa pè ní red flag. Èèyàn ní àmì tá a fi lè mọ̀ wípé ó yẹ ń sinmi, tàbí ó yẹ ń gbalé ìwòsàn lọ, tàbí ó yẹ kí lọ yẹ kí lọ ṣe àyẹ̀wò nǹkan kan, ah, ó yẹ kí ṣe àbójú. Irú àwọn àmì wo ló yẹ káwọn aránṣẹ́ Ọlọ́run orí ta mọ̀ pé àkókò ó ti ìlera ti wà nínú ewu?
Àkọ́kọ́, àwọn onímọ̀ ìṣègùn sọ wípé lẹ́ẹ̀kan lóṣù ó yẹ ká lọ máa ṣàyẹ̀wò ara wa. Ó burú tán lẹ́ẹ̀kan lóṣù. Ká má máa gbéra wa lọ sílé ìwòsàn àbí ká pe onímọ̀ ìṣègùn wa.
Ẹ bá wò fúnpá mi.
Dókítà, ẹ bá mi ṣàyẹ̀wò, ẹ wá ṣàyẹ̀wò ara mi. Kò dìgbà tí a bá ń rápẹrẹ, torí nígbà míì tá a bá ń rápẹrẹ, ọ̀rọ̀ ti lè fẹ́ bọ́ sórí. Ó ti lè fẹ́ bọ́ sórí. Ṣáà lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, risk ní Nàìjíríà fúnra rẹ̀. Risk of life là ń live lórílẹ̀‐èdè Nàìjíríà.
Wàhálà tó tiẹ̀ wà lórílẹ̀‐èdè yìí gan pọ̀.
Nàìjíríà gangan, orílẹ̀‐èdè tó léwu ni. Ó lọ ilé ìwòsàn gan, mo ti rẹ́ni tó lọ ilé ìwòsàn tó jẹ́ pé ó ṣe test bíi ₦42,000 nílé ìwòsàn, wọ́n sọ pé òun ò ní ti ń ṣe, ó sì mọ̀ pé nǹkan kan ń ṣe òun lágọ̀ọ́ ara òun, pé nǹkan kan ń ṣẹlẹ̀ sẹ́nu àgọ́ ara yìí. Wọ́n sì ṣe àyẹ̀wò, wọ́n ní kò sí nǹkan kan, Wọ́n ní ara rẹ̀ wà lálàáfíà.
Wọ́n náà ò rí nǹkan kan.
Risk ní Nàìjíríà fúnra rẹ̀. A gbọ́dọ̀ wà ní risk ká tó máa risk life ara wa. Arábìnrin wa kan tó wà nílùú òyìnbó kan náà, àwọn ará nínú Olúwa, wọ́n ní l'Amẹ́ríkà ló wà. Wọ́n ló kàn lọ sí ilé ìwòsàn lọ́jọ́ kan, ó lọ ṣe àwọn àyẹ̀wò kan, ṣùgbọ́n náà ọ̀tọ̀ ní àyẹ̀wò tó lọ ṣe ilé ìwòsàn, ọ̀tọ̀ ní táwọn Dókítà wa sọ fún pé lump kan wà nínú ọyàn rẹ o, pé padà wá, kó jẹ́ ká yọ kókó ìdánù.
Tó lọ ṣe, ọ̀tọ̀ ní èsì tó wá rí. Ká tètè bá ọmọ Kó tó di kó tó di jẹjẹrẹ.
Wọ́n lọ sọ pé kò sí nǹkan kan Pé kò sí nǹkan kan ńbẹ̀, pé dókítà sọ wípé à ń bá ọ sọ báyọ̀ gbọ́, tó bá ti délẹ̀ má pè mí o, má wá o.
Òun ò sì tí mọ̀
Mọ̀ kò fúnra, kò ní àpẹẹrẹ kankan.
Ṣùgbọ́n àyẹ̀wò ti gbé jáde pé
Ṣùgbọ́n àyẹ̀wò ti gbé jáde pé kókó wà nínú ọyàn rẹ̀.
N tí ń di jẹjẹrẹ.
Pé ká tètè yọ ọ́ báyìí torí ọjọ́ iwájú.
Kó tó di jẹjẹrẹ mọ́ lọ́wọ́.
Ló ṣẹ̀ṣẹ̀ lọ tó wá lọ yọ kó ń bẹ̀. Nàìjíríà, ìjọba Nàìjíríà ò ṣerú àwọn ètò wọ̀nyí fún orílẹ̀-èdè Nàìjíríà. Àgbà tó jẹ́ pé àwọn tó wà alákòóso ìjọba gan, ìlú òyìnbó náà ti ń tọ́jú ara wọn. London, Britain, France náà ti ń tọ́jú ara wọn. Nàìjíríà fúnra rẹ̀ gan risk ni. Nígbà tá a ti wá mọ̀, ó yẹ ká mójútó àgọ́ ara wa dáadáa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Àkókò tó yẹ ká jẹun ká jẹ, àkókò tó yẹ ká sùn ká sùn, àkókò tó yẹ ká sinmi ká sinmi, àkókò tó yẹ ká ṣeré ìdárayá ká ṣe é.
Ẹ ṣeun púpọ̀, ìránṣẹ́ Ọlọ́run. Inú wa dùn papọ̀ lónìí tẹ̀sí jẹ́ wa. Ní tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ la pè ní ìlera àwa ìránṣẹ́ Ọlọ́run. Kí wá ṣe ìránṣẹ́ Ọlọ́run nìkan, torí lórílẹ̀‐èdè Nàìjíríà, ojú tá a fi ń wò ni pé àwa tá a bá jẹ́ bí adarí ìjọ nìkan ni ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n sì ti já mọ̀ pé gbogbo wa ni. Ẹni bá ti gba Jésù Olúwa àtolùgbàlà tó sì ń dúró nínú ẹ̀kọ́ Kristi ni ìránṣẹ́ Ọlọ́run, torí gbogbo wa náà ló ránṣẹ́. Torí náà a lè mìtọ̀rọ̀ sórí àwa ìránṣẹ́ Ọlọ́run nìkan. Èrèdí tó fi dàbí ẹni wípé a kàn sọ pé ìránṣẹ́ Ọlọ́run òun ni wípé àwọn adarí gbé bùkátà púpọ̀.
àwọn adarí máa ń gbé bùkátà ọmọ ìjọ lórí jù.
Torí náà lílọ ilé ìwòsàn kì í ṣẹ̀ṣẹ̀ o. Ká tọ́jú ara wa nílé ìwòsàn. Ìfúnpá ga ni wọ́n fún yín lóògùn pé kẹ́ máa lò kí ìfúnpá yín kó lè wálẹ̀. Ìyún tábìlẹ̀tì kì í ṣe oògùn ẹ tí yóò yẹ yẹn tí mo ṣàlàyé o. Oògùn ìlera là ń sọ̀rọ̀ nípa rẹ̀ o, oògùn èbó fún tìlera. Àwa ilẹ̀ aláwọ̀ dúdú náà àti ní kọ́mpìnì bẹ́ẹ̀ tá à ń ṣe tá ń po oògùn pọ̀.
Àwọn àgbo.
Àwọn ẹlẹ́kọ̀ọ́
Bẹ́ẹ̀ ni, àwọn àgbo ìbílẹ̀ tí wọ́n ti fi ìmọ̀ ìgbàlódé pò tí NAFDAC ti ṣe approve ẹ̀.
nígbà tó Approve ẹ̀. Kì í ṣe ti aláǹgbé tutù àgbé nǹkan kan ìyún kọ́ là ń sọ, ṣùgbọ́n eléyìí tó jẹ́ wípé ìjọba fọwọ́ sí ní kì í ṣẹ̀ṣẹ̀ o láti lò ó. Tẹ́ bá sì wòye dáadáa, ẹ rí wípé nígbà tí àwọn tí Ọlọ́run lò gan oní ìrere tí wọ́n mú ìrere wá sí orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, ẹ rí wípé bí wọ́n bá ṣe ń kọ́ ṣọ́ọ̀ṣì nígbà náà ni wọ́n kọ́lé ìwòsàn náà sì kọ́lé ìwé.
Wọ́n kọ́ ìwòsàn. Bẹ́ẹ̀ni.
Èyí ò ní wípé a nílò ẹ̀kọ́ nílé ìwé, a gbọ́dọ̀ máa kẹ́kọ̀ọ́ nílé ìwé wà fún Ká máa kọ́, ká máa kà, kí bẹ́ẹ̀lì ọ̀rọ̀ Ọlọ́run ó lè yé wa.
Ká máa kọ́, ká máa kà.
Ẹlẹ́ẹ̀kejì, ilé ìwòsàn, ká lè tọ́jú àgọ́ ara wa. Ilé ìjọsìn, èmi tá a ti ń pè pé ká lè tọ́jú ẹ̀mí, ibẹ̀ gan, ibẹ̀ ní kílíníkì tẹ̀mí. Ìwà bá gbọ́rọ̀ Ọlọ́run dáadáa, ibẹ̀ ni ó ti tún ayé wa ṣe. Onírí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, ẹni bí rehabilitation center ní ilé ìjọsìn jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Torí náà ilé náà ni abòyìn gbọ́ lónìí wípé ìlera wa Ó ṣe pàtàkì, ẹ jẹ́ á bójútó ìlera wa, kó má máa jẹ́ pé eléyìí ṣe yín, ẹlẹ́fẹ́ fà àwẹ̀ gbé, ẹlẹ́fì àwẹ̀ ẹ fi dojúkọ àìsàn. Mi ò sọ pé Ọlọ́run ìwò yàn sàn, Ọlọ́run wo nísàn títí di òní.
Títí bá a ti sọ̀rọ̀ yìí.
Ó ní èmi ní Olúwa ẹni tí ó wò yín sàn, tó mú yín lára dá.
Mú yín lára dá.
I am God that healeth thee. Ó wà bẹ́ẹ̀ títí di ìsinsìnyí, ṣùgbọ́n síbẹ̀ náà àwọn ẹ̀kọ́ tọ́lọ́run ti jẹ́ ká mọ̀.
Àwọn onímọ̀ ṣègùn yìí gan, Ọlọ́run ló fún wọn lọ́gbọ́n yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọgbọ́n ìmọ̀ àtòyí tó fi ń ṣèṣègùn, ọ̀dọ̀ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni. Torí náà bàbá rí àwọn olùṣọ́àgùntàn tó sọ fún mi pé ẹ gbọ́dọ̀ lọ sọ́sibítù o, ẹ bóyá ẹ̀ṣẹ̀ dára o, lílọ sọ́sibítù kì í ṣẹ̀ṣẹ̀. Ẹ̀já bójútó ìlera wa. Ẹ ṣe púpọ̀. Ẹ ìránṣẹ́ Ọlọ́run, ẹ bá dágbére fún ọmọ Ọlọ́run kó tó dípa àyọ̀ǹda yín lórí ètò.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri àgbáyé, ojú òní tí wá o.
Àmín.
Ẹ jẹ́ ká máa fi gbogbo àwọn ẹ̀kọ́ yìí ká máa fi sọ́kàn o.
Àmín.
Ó ṣe pàtàkì. Bí Ọlọ́run bó ṣe ní ìfẹ́ láti jẹ́ ká wà nílera pípé, ẹ jẹ́ káwa náà ká bójútó àgọ́ ara wa dáadáa. Ojú òní tí yín o.
Àmín. Ẹ ṣe púpọ̀. Ẹ ajínrere Cephas Olúwafẹ́mi Akérèdọ́lù, ẹ jẹ́ àdókè lọ́run náà. Nígbà bá padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kó bẹ́ẹ̀, mọ̀ padà bọ̀.